Dúpẹ́. Ah, ṣọ́ọ̀ṣì èmi dùn. Ah, ní ẹ wá ṣe ojú gbogbo ohun tí pásítọ̀ wa kọ́ wa. Ah, pásítọ̀ ó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé. Ó bá wa sọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀rọ̀ nínú ìwé yìí. Ah, wọ́n ti ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ kan lẹ́yìn o. Ẹ̀kọ́ yẹn ṣe kókó, ṣe pàtàkì, ó jẹ mí lógún gan. Ah, pásítọ̀ wa ní "Eat it and die." Ẹ́ ó jọ mí lójú kéèyàn jẹun kó tún kú. Kí la tún jẹ tá a tún kú? Ẹ̀ ó ní ká kà nínú ìwé. Ẹ jẹ́ n ṣí Bíbélì, kí n ṣí Bíbélì. Kú. Ah, báwo la ṣe lè jẹ́ ká kú? Ẹ̀ẹ́ ah, wọ́n ti pè mí. Hello, Mọ̀mọ́ Jacob. Ah, ẹ káàárọ̀, mọ̀mọ́ ṣe ló ń sọ̀rọ̀. Ìṣọ́ òru ti Pentecost night níparí oṣù, àṣálẹ́ Pentecost níparí oṣù. Ṣé níbo? Ní ṣọ́ọ̀ṣì wa? Ṣé ti headquarter, The Christ Redeemed Cherubim and Seraphim Church? Ah, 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 ṣọ́ọ̀ṣì pásítọ̀ wa ńbẹ ni mo ti jọ́sìn lánàá. Ṣọ́ọ̀ṣì The Christ Redeemed Cherubim and Seraphim Church. Ah, pásítọ̀ yẹn tiẹ̀ ń gbìyànjú, ó ń bá wa sọ̀rọ̀ gan-an. Ọ̀rọ̀ Ọlọ́run pọ̀ tó ń bá wa sọ. Ah, ó pọ̀. Ọ̀rọ̀ tí pásítọ̀ kọ́ wa, òun náà ni mo ní kí n máa yẹ̀wò nínú ìwé o. Mo ní kí n wò nínú ìwé Sunday school tó fi ṣe wàásù fún wa lánàá. Ó ní ká yìí ká dá yìí. Ah, ní jẹ ẹ̀ṣẹ̀ kú. Ẹ ṣé, mọ̀mọ́ Jacob, ẹ ṣé o. Mi ní gbàgbé àṣálẹ́ òru Pentecost níparí oṣù yìí, Jímọ̀ tó gbẹ̀yìn. Ó dáa, mo ti gbọ́, ní Jímọ̀ tó gbẹ̀yìn ní The Christ Redeemed Cherubim and Seraphim Church. Mi ní gbàgbé. Ẹ ṣé. Jésù àfẹ́ràn gbogbo wa, Jésù àfẹ́ràn gbogbo wa. Ẹ ṣé o. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o. Ẹ̀rí pé bí Ọlọ́run ò bá fẹ́ràn mi, wọn ò ní pè mí nínú ìjọ The Christ Redeemed Cherubim and Seraphim Church. Wọn náà tẹ̀ máa ń porúkọ ní The Christ Church, The Christ Church. Ah, ẹ ṣé. Ẹ jẹ́ sáré máa ka Bíbélì mi. Àdúrà gbogbo wa gbà o.
Wọ́n la àgbáyé já, wọn ò kì mí bí ọba. Wọ́n débi tí ràn mí kò dé rí o, wọ́n la àgbáyé já. Wọ́n la àgbáyé já, wọn ò kì mí bí ọba. Wọ́n débi tí ràn mí kò dé rí o, wọ́n la àgbáyé já. Wọ́n la àgbáyé já, wọn ò kì mí bí ọba. Wọ́n débi tí ràn mí kò dé rí o, wọ́n la àgbáyé já. Wọ́n la àgbáyé já, wọn ò kì mí bí ọba. Wọ́n débi.